So, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè lóyè o, mo kí gbogbo ọba ìlú, mo kí gbogbo ọmọ kóòtù òjìrè o, mo kí gbogbo ìran Yorùbá aládé o, mo kí wa lápapọ̀. Ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, ó ní òwe yìí o, òwe ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú àdámọ̀ ń bàjẹ́. Bí wọ́n bá fẹ́ sọ ọ́ ní Yorùbá tuntun, wọ́n ó ní àdìbàbà tán, inú ń bí wọn. Ẹ nígbà bá bẹ̀ sí yànnàná ọ̀rọ̀ yìí, a mọ̀ tí ń jẹ́ ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀, a mẹ́ni tí à ń pè ní àdámọ̀, a mẹ́ni di bàbá tán, a mẹ́ni inú ń bí o. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀, ọ̀pẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ọ̀pẹ̀ kúkúrú tí kìí ga òun là ń pè ní ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀. Tá a wá ní jẹ́ àdámọ̀, èèyàn ni ọkùnrin kan tó jẹ́ wípé iṣẹ́ òòjọ́ tiẹ̀, iṣẹ́ tí máa ń ṣe é jẹun, òun ni iṣẹ́ ìmọ̀ dídá. Kí ni à ń pè nímọ̀? Ewé ọ̀pẹ ni o, òun là ń pè nímọ̀ o, èyún ìmọ̀ ọ̀pẹ. Àwọn èèyàn kàn fẹ́ máa gbé ọ̀rọ̀ yìí kọlura wọn ni o, pé ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú adámọ̀ ń bàjẹ́, bí ìgbà pé ẹni tí adámọ̀ yẹn bíi ádámọ̀. Rárá o. Adámọ̀ ìyẹn ni ẹni tí ó máa ń gé ìmọ̀, ìmọ̀ ọ̀pẹ. Ewé ọ̀pẹ là ń pè ní ìmọ̀. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀, bẹ́ẹ̀ bá ti wá ń gé ewé ọ̀pẹ, tẹ́ ẹ bá ti ń gé e, tó lóyìnbó ń pè ní tíríìmù, pé a tíríìmù ẹ̀, ìyẹn ni pé a gé e. Nílẹ̀ Yorùbá wa sọ pé a wẹ̀ fún un. Bàbá ti wá ń gé e, ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ yóò máa wá dàgbà, yóò máa ga sókè. Ṣé mọ̀ pé a ti ń gé ewé ẹ̀, a ti ń gé e láti ilẹ̀, yóò máa ga, yóò máa káwọ́ sókè, yóò máa káwọ́ sókè. Tí ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ yìí bá ti wá di pó ga sókè, tọwọ́ adámọ̀, ọwọ́ ẹni tí tó ń gé ìmọ̀, tọwọ́ adámọ̀ bá ti lè tó mọ́, inú máa bí i. Nítorí pé kò ní lè máa gé e, rí i gé, rí ìmọ̀ rẹ̀ gé bó ti ń gé e tẹ́lẹ̀. Ní wọ́n ṣe wá ní pé ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà o, inú àdámọ̀ ń bàjẹ́ o. Ẹ gbọ́ o, ṣé kó má wàá dàgbà ni? Torí àìdàgbà ti ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀, ìyẹn ní já sí ìdùnnú ti adámọ̀. Ṣé adámọ̀ ìmọ̀ dídá níṣẹ́ tiwọn la ṣe pè wọ́n ní adámọ̀? Irú ẹni tó ń kanlé, wọ́n ní gbẹ́nàgbẹ́nà. Ẹni tí ń kọ̀pẹ, wọ́n ní akọ̀pẹ. Ẹni tí ń gé ìmọ̀, wọ́n ní adámọ̀. Nítorí ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ wá ń dàgbà, inú adámọ̀ ó máa bàjẹ́, nítorí pé àǹfààní tó ń rí lára ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ńgbà tí ò dàgbà kò ní lè rírú àǹfààní bẹ́ẹ̀ mọ́. Ohun tó dìjà lẹ̀ nínú tí inú adámọ̀ ò fi dùn mọ́. Tọ́ ńgbà Yorùbá bá wá ní adibaba tán, inú ń bí wọn. Yorùbá tuntun ni o, òun ní sọ pé adibaba tán o, inú ń bí wọn o. N tí àwọn àgbààgbà sọ níjó ní ni ẹrú ń di bàbá, inú ń bí ọmọ. Nítorí ńgbà tẹ́rú bá ti gbòmìnira, ṣé ẹ mọ̀ pé ọmọ ò ní rẹ́rú ránṣẹ́ mọ́? Ni wọ́n bá ní ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà o, inú adámọ̀ ń bàjẹ́, ẹrú ń di bàbá, inú ń bí ọmọ.
Àsìkò wo wá ni Yorùbá máa ń pòwe yìí o? Ó ní nígbà ẹni a bá ń yàn jẹ tẹ́lẹ̀, tó bá ti wá di wípé ó gbọ́n, pé ẹni ṣé ẹni kúkú gọ̀, ó gọ̀ nítorí ọlọ́gbọ́n kó lè bá a máa rí tú jẹ. Nígbà tẹ́ni à ń tú jẹ bá ti wá ń di pé ó ń gbọ́n, ẹni ń tú ni jẹ, inú rẹ̀ ò ní dùn mọ́. Làwọn àgbà fi wá bọ̀ tí wọ́n wá ní ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà o, inú adámọ̀ ó ń bàjẹ́, ẹrú wá dòmìnira, ó ń dòmìnira tán, inú ń bí ọmọ. Tọ́ ibi tá a fi àdàgbà tètò tòní rọ̀ sínú o. Ẹ bí mo ti máa ń sọ, ẹ láìkí péèjì wa. Tẹ́ ẹ bá ti lọ sórí orí íńtánẹ́ẹ̀tì ayélujára, ẹ kàn tẹ Ìran Yorùbá Aládé, Ìran Yorùbá Aládé. Ẹ má kọ́ pọ̀ o. Ẹ tẹ ìran lọ́tọ̀, ẹ tẹ Yorùbá lọ́tọ̀, Aládé lọ́tọ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò kedere ní ògbé wa jáde. Ẹ kàn tẹ bọ́tì ní like, ìyẹn ni pé mo fẹ́ràn ìran Yorùbá Aládé. Bó o bá ti tẹ̀ báyìí, ó dìkan mú wa nù. Bó bá sì jẹ́ wípé orí WhatsApp lẹ fẹ́ wá o, tẹ fẹ́ kàn sí wa o, kẹ́ ẹ lè máa jẹ̀gbádùn ètò wa ní gbogbo ọjọ́ Sunday, ọjọ́ Tuesday tí a pè ní ọjọ́ Ìṣẹ́gun. Bẹ́ẹ̀ bá fẹ́ máa jẹ̀gbádùn ètò wa, ẹ kàn sí wa o lórí nọ́mbà tí ẹ rí nísàlẹ̀ yìí o. Bẹ́ẹ̀ bá ti kàn sí wa ńbẹ̀, ó tàn. Kẹ́ ẹ ti so wá pọ̀ mọ́ra yín, tó lóyìnbó ń pè ní add. Tẹ́ ẹ bá ti lè add nọ́mbà òun, ẹ ti dára ìran Yorùbá nù o. Ẹ lè máa ráyè dá sí ètò bá a bá ti ń ṣètò ní gbogbo ìgbà tá a bá sì fẹ́ ṣètò, á ti sọ fún yín, ẹ lè máa gbọ́ o. Tọ́ ìlọ́lá máa fèyí ṣe o. Àpọ́stélì Francis Olúmídé Claudio ni lórúkọ tèmi ń jẹ́ o. Èmi a sì máa sọ, máa ní àrán là á máa dá, àní dáràn o. Ẹṣin làwa ó máa gùn, kò sẹ́ni tí ó gàgùn tán náà wa láṣẹ Elédùmarè. Èmi ó máa fèyí ṣèyí lọ́wọ́, ẹ̀yin náà là ń padà bọ̀ wá bá. Ìran Yorùbá ò ní bàjẹ́ o. Ìran ọmọ Oòduà a ní dàrú o, a ò ní dọ̀tá ara wa o láṣẹ Elédùmarè. Ọ̀dà ó dìgbà kan náà, ẹ ṣeun.